Nítorí gbogbo àwọn olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin tẹ́ ń wojú tó lé kárí ayé àti ìròyìn tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wòlíì àgbáyé ni Prophet Fálẹ́yìmú Ọlágoróyè la ṣe ṣe fídíò yìí láti fi lọ́kàn balẹ̀ nípa ìbéèrè tẹ́ ń béèrè lọ́wọ́ wa láti ọjọ́ yìí pé kí ni ìdí tí òjíṣẹ́ Ọlọ́run alààyè náà kò fi bá àwọn oníròyìn sọ̀rọ̀, pàápàá ìfọ̀rọ̀wérọ̀ tí a máa ń ṣe fún wọn ní gbogbo ìgbà. A fi lọ́kàn balẹ̀ pé kò sí aburú kankan tó ṣe wòlíì Ọlágoróyè Fálẹ́yìmú. Dáadáa ni bàbá wà, àlàáfíà ni bàbá ń bẹ. Ṣùgbọ́n òjíṣẹ́ Ọlọ́run náà sọ fún wa pé àwọn kì í déédéé sọ̀rọ̀ àfi tí Ọlọ́run bá pa àwọn láṣẹ láti sọ. Wọ́n ní ẹ̀mí mímọ́ kò tí sọ pé káwọn sọ̀rọ̀ ni, pé tí àsìkò bá tó, gbogbo ẹ̀yin tẹ́ ń retí, tẹ́ ń dúró pé kí ni Ọlọ́run gbẹnu wòlíì alààyè náà sọ, gbogbo yín pátá làwọn yóò dá lóhùn. Ṣùgbọ́n kí àwọn èèyàn farabalẹ̀ nítorí pé ẹ̀mí mímọ́ kò tí ì pa àwọn láṣẹ láti sọ̀rọ̀ nípa ohun tó ń lọ lórílẹ̀‐èdè yìí. Wọ́n ní tí àsìkò bá tó, àwọn yóò pe àwọn oníròyìn àwọn táwọn máa ń lò, àwọn bíi Ojútólé, Àlóore, Àṣejèrè, Fọ́sìnẹ́mú Naija, Giraffe, Akéde News àti Tójúbọlé. Ní tásìkò bá tó, àwọn yóò pè wọ́n láti jẹ́ kí gbogbo ayé mọ ohun tí ẹ̀mí mímọ́ rán wọn. Ṣùgbọ́n lásìkò yìí o, káwọn èèyàn ṣe sùúrù, kí wọ́n ní sùúrù fáwọn, nítorí pé ẹ̀mí mímọ́ kò tí ì pa wọ́n láṣẹ láti sọ̀rọ̀ nípa ohun tó ń lọ lórílẹ̀‐èdè yìí àti ní gbogbo àgbáyé. Bẹ́ẹ̀ ni wòlíì Ọlọ́run àlàyé yìí kò yí ìpinnu rẹ̀ padà, kò yí ọ̀nà tó sọ padà lórí pé ta ni yóò jẹ ààrẹ orílẹ̀-èdè yìí. Wọ́n sì ń sọ wọ́n tẹnumọ́ pé kò sí ààrẹ nínú Alhaji Abubakar Atiku, Peter Obi àti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní àgbẹ̀ orúkọ Bọ́dúndé, ọmọ bíbí ìpínlẹ̀ Ondo tó tún jẹ́ òjíṣẹ́ Ọlọ́run ni Ọlọ́run yóò lò láti fi tukọ̀ orílẹ̀-èdè yìí, nítorí pé òun gan-an ni mẹ̀sáyà tí gbogbo ọmọ Nàìjíríà ń retí. Wọ́n ní àwọn ò yí ọ̀rọ̀ àwọn padà o. Bẹ́ẹ̀ ni Ọlọ́run kò tí ì sọ fáwọn pé ohun tó ń sọ lórí àwọn èèyàn yìí kóun ti yí padà. Àbọ̀rẹ́ o, gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá, tẹ́ ń mẹ́sẹ̀jì wa pé kí ló dé tí wòlíì Ọlágoróyè kò sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àti jíṣẹ́ tẹ́ ẹ rán wa o. Adúpẹ́ bẹ́ẹ̀ sí ń fẹ́ tiwa, adúpẹ́ bẹ́ẹ̀ sí ń tẹ̀lé wa, tí ẹ̀ ń subscribe sórí YouTube wa, tí ẹ̀ sì gbogbo àwọn fídíò wa. Ìná kò ní tán wọ́n yín o, ọwọ́ yín kò ní kàn sàlẹ̀ àpò. Ẹ̀rí jẹ, ẹ̀rí mu, ẹ̀rí náà, ẹ̀rí lò, gbogbo apáta àdúrà wa gbà o. Ó tún dìgbà kan ná, àwa ń lọ, ẹ̀yin wà, àwa ò ní kú, ẹ̀yin náà ò ní kú, aburú kò ní ṣe wa, ire kàǹkà lọ́ọ̀dẹ́ gbogbo.